Ọ̀rẹ́, ó tọ́jọ́ mẹ́ta, báwo ni? Ṣé dáadáa ló dé? Ah, ọ̀rẹ́ mi, fọ̀nà hàn mí. Fi bó ọ̀nà ibi tó ti ń pẹja fi hàn mí, má fún mi lẹ́ja jẹ mọ́. Ṣe ni kó kọ́ mi bá ti ń pẹja. Rántí òwe Yorùbá tó sọ wípé ẹni tí ò bá ti mọ ibi tẹ́gbẹ́ ti ń là, á ṣàpakún ìṣẹ́. Ah, ilẹ̀ irọ́, ṣàánú fèmí náà, kó ràn mí lọ́wọ́.
Mo mú ìtàn kan wá fún ọ lónìí. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n ní ẹni tí ò lè ṣe bí aláàárù lóyìnbó, kò ní lè ṣe bí Adégbọrọ̀ lọ́jà ọba. Bí ìtàn náà ṣe lọ rèé. Ìtàn yìí dá lórí ọ̀dọ́mọkùnrin kan, ọmọ ìlú Ìbàdàn ni. Orúkọ rẹ̀ a máa jẹ́ Adégbọrọ̀. Adégbọrọ̀ jẹ́ ọkùnrin tí ó nífọ̀n léèékánná láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n kò rí tajé ṣe. Ó bá wò ní ọjọ́ kan pé kí ni òun lè ṣe. Ó forí lé ọ̀nà ìlú Èkó fún iṣẹ́. Ní ìlú Èkó, ọjà kan tó gbajúmọ̀ tí à ń pè ní ọjà Òyìngbò. Níbẹ̀ ni Adégbọrọ̀ bá ara rẹ̀ níbi tí ó ti ń ṣiṣẹ́ àárù ní ojoojúmọ́. Adégbọrọ̀ a máa forí ru ẹrù gẹ́gẹ́ bí alábàárù fún àwọn ènìyàn. Owó tí ó bá gbà, ó sì ń fi pamọ́. Adégbọrọ̀ ó fi owó pamọ́, ó sì ra ọmọlanke ẹyọ kan, kí ó lè máa fi bá àwọn ènìyàn kó ẹrù. Fún ìdí èyí, Adégbọrọ̀ ò fi orí ru ẹrù mọ́, ó ń ti ọmọlanke. Ọmọlanke ẹyọ kan tí ó ní, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì di mẹ́fà mọ́ lọ́wọ́ nítorí pé kò fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá kò fi jẹun. Adégbọrọ̀ ó gbé ọmọlanke mẹ́ta jáde fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n bá ti fi ṣiṣẹ́ ojúmọ́, tó bá sì ti di àṣálẹ́, wọ́n wá fún ní owó tí àwọn olóyìnbo ń pè ní deliver. Báyìí ni Adégbọrọ̀ ṣe ń ṣe tí owó sì ń dé sí lọ́wọ́. Adégbọrọ̀ kò fi obìnrin bara rẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ni kò fi ọtí bara rẹ̀ jẹ́. Adégbọrọ̀ kò fi ìnákúnàá bara rẹ̀ jẹ́. Ó jẹ́ ẹni tí ó ní àfojúsùn fún ọjọ́ ọ̀la tí ó dára. Lẹ́yìn ọdún 9 tí Adégbọrọ̀ dé ìlú Èkó tí ó sì ti ṣiṣẹ́ kárakára, Adégbọrọ̀ gbìyànjú, ó sì ra ọkọ̀ èyí tí wọ́n ń pè ní yọríńbẹ́tọ́ ní ayé ìgbà náà. Adégbọrọ̀ ń tẹ̀síwájú láti bí pé kí a fi orí ru ẹrù, ó bọ́ sí lílo ọmọlanke. Ṣùgbọ́n báyìí Adégbọrọ̀ ti ń lo ọkọ̀ láti fi kó ẹrù láti ìletò kan sí ìletò kejì. Adégbọrọ̀ sì ṣe èyí fún bí ọdún 3 mìíràn. Adégbọrọ̀ ra ọkọ̀ kejì, bẹ́ẹ̀ ni ó ra yọríńbẹ́tọ́ kẹta, bẹ́ẹ̀ ni ó ra yọríńbẹ́tọ́ kẹrin. Báyìí ni Adégbọrọ̀ ṣe tí owó dé tabua. Ó di ọjọ́ kan, Adégbọrọ̀ rántí òwe Yorùbá kan tó wí pé ọmọ tó bá gbàgbé ilé, ó sọ àpò ìyà kọ́. Bí ó ti gùn kó pẹ́, onílé á relé. Ó rántí wípé kí òun kí ó padà sílé láti lọ kọ́ ilé sí ìlú Ìbàdàn, ibi tí ó ti wá. Ó sì yan ọjà ọba ní ààyò, ó sì ra ilẹ̀ sí ọjà ọba láti kọ́ ilé sí. Adégbọrọ̀ sì kọ́ ilé yìí, ó kọ́ láti ìbẹ̀rẹ̀, ó sì gbé dókè pátápátá. Ó di ọjọ́ tí wọ́n fẹ́ kan ilé náà, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó fi sílẹ̀ ní ìlú Ìbàdàn, ibi tí ó fi wọ́n sílẹ̀ sí náà ló bá wọn. Gbogbo wọn ló wá síbi tí wọ́n ti fẹ́ kan ilé náà. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó bá pàdé ní ìlú Èkó, gbogbo wọn náà ni ó wá sí ìlú Ìbàdàn láti wá yẹ sí fún ilé tí ó ń kàn ní ọjọ́ náà. Wọ́n bẹ̀rẹ̀ sí í kan ilé náà gbagba gbùgbùgbàgbà. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó fi sílẹ̀ ní Ìbàdàn wọ́n wá bá wípé, ọ̀rẹ́ wa, báwo lo ṣe rìn, báwo lo ṣe ṣe tí owó rẹ fi pọ̀ tó báyìí? Kí ni ìdí ọ̀rọ̀ rẹ? Sọ fún wa. Adégbọrọ̀ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Adégbọrọ̀ Ó bá dá àwọn ọ̀rẹ́ rẹ̀ lóhùn wípé, "Ṣé ìdí ọ̀rọ̀ mi lẹ fẹ́ mọ̀? Ok, èmi ó sọ fún yín. Ìgbà tí mo kúrò ní ìlú Ìbàdàn tí mo dé ìlú Èkó, mo wáṣẹ́ wáṣẹ́ gẹ́gẹ́ bí ọmọkùnrin láti ṣiṣẹ́, ṣùgbọ́n mi ò ríṣẹ́. Ìgbà tó sì yá, orí bá mi ṣe, mo sì ríṣẹ́ kan tí mò ń ṣe. Ìyẹn ni iṣẹ́ alábàárù." Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n sì kùn, wọ́n ní, "Àà, iṣẹ́ alábàárù ìyẹn ò kí ń ṣe iṣẹ́. Sọ fún wa gangan ohun tí o ṣe tí o fi ní owó tó tó báyìí." Adégbọ̀rọ̀ sì tẹ̀síwájú, ó sì sọ fún wọn wípé iṣẹ́ alábàárù ni iṣẹ́ tí mo ṣe tí mo fi ní owó tí ó pọ̀ tó yìí. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n sì tàka òṣì wípé, "À, orí mi má jẹ́ ń ṣiṣẹ́ alábàárù ní tèmi." Àwọn ọ̀rẹ́ Adégbọ̀rọ̀ tẹ̀síwájú láti máa tàka òṣì dànù. Wọ́n tá síwájú, wọ́n tá sẹ́yìn. Adégbọ̀rọ̀ sì dá wọn lóhùn wípé ènìyàn tí ò bá lè ṣe bí èmi aláàárù lóyìngbò kò ní lè ṣe bí èmi Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Èyí túmọ̀ sí wípé ẹni tí ò bá lè ṣe bí aláàárù ní ìlú ibì kan kò ní lè ṣe bí Adégbọ̀rọ̀ nígbà tó bá dé ìlú tirẹ̀.
Ó ga ọ́, àṣé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin.
Ìtàn yìí kọ́ wa wípé kí a máa dẹ́kun àti máa fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ẹ jẹ́ ká máa fi owó pamọ́ bó ti wù kó kéré mọ́ ní gbogbo ohun tí a bá ṣe tàbí iṣẹ́ owó tí a bá ṣe. Ẹ má ṣe jẹ́ kí ó jẹ́ pé tó bá ti délẹ̀ náà ló ń tán. Bó ti wù kí ó kéré mọ́, ẹni tí ó bá ní àfojúsùn, òun ló lè ní ọjọ́ ọ̀la tí ó dára. Ẹ ṣé púpọ̀. Bí ènìyàn bá wà ní ilẹ̀ ibì kan tí kò bá sí ohun kan láti ṣe tàbí ohun tí ó lè mú owó wọlé fún ọmọkùnrin, ó jẹ́ ohun tí ó lẹ́tọ̀ọ́ pé kí irú ènìyàn bẹ́ẹ̀ kí ó tẹ̀síwájú, kí ó gba ilẹ̀ ibòmíràn lọ láti wá iṣẹ́. Gẹ́gẹ́ bí Adégbọ̀rọ̀ ti ṣe, òun náà ni ó fà á tí ó fi jẹ́ wípé lẹ́yìn òrẹyìn, ọwọ́ rẹ̀ gbé pẹ́lí ju ti àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ.
Ẹ kú dédé ìwòyí o, gbogbo etí tó ń gbọ́ mi. Orúkọ tèmi ni Yétúndé láti ìlú Atlanta, Georgia, USA. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Yorùbá Wave? Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àwọn ìtàn tó ń kọ́ni lọ́gbọ́n, Yorùbá Wave ní kí ẹ máa wò. Tàbí ẹ fẹ́ mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá, Yorùbá Wave ní kí ẹ máa wò. Èmi àti ọmọ mi, Yorùbá Wave là ń wò, a dẹ̀ ń gbádùn ẹ̀. Ẹ lè tẹ̀lé wa lórí Facebook, lórí YouTube àbí Instagram. Yorùbá Wave ní kí ẹ máa wò. Bye.
Hello, my people. This is David from United Kingdom. I just want to tell you to keep on watching Yoruba Waves. Subscribe to the YouTube channel. It's a very good program, entertaining, and a lot of wise words. Thank you.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Olúwafúnkẹ́ Dáìró láti ìlú Amẹ́ríkà. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìkànnì tá à ń pè ní Yorùbá Wave, níbi tẹ́ ẹ ti lè kọ́ nípa àṣà àti ìṣe Yorùbá? Yorùbá Wave ní kẹ́ ẹ máa wò. Ẹ lè tẹ̀lé wa lórí Instagram, lórí Facebook àti YouTube. Kẹ́ ẹ subscribe sí YouTube wa, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ comment. Keep watching. Thank you. God bless you. Bye.
Ẹ káàsán, orúkọ mi ni Adúolúwatósìn láti ìpínlẹ̀ Florida ní ìlú Orlando nínú orílẹ̀-èdè United States of America. Mo ní kí n jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ọ́, èmi àti ìdílé mi, Yorùbá Waves làwa ń wò ó. Ó ń kọ́ni lọ́gbọ́n, ó dẹ̀ ń gbédè Yorùbá lárugẹ. Bá rọ̀ ẹ̀yin ènìyàn náà, ẹ̀yin àtàwọn ọmọ yín, ẹ̀yin náà gbádùn, ẹ̀yin náà máa wo Yorùbá Waves. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Orílẹ̀-èdè tá a wà á gbè wá o. Àmín.
Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Ìyáàfin Akínọlá Mọ́dúpẹ́ láti ìlú Àkúrẹ́ ni mo ti ń sọ̀rọ̀. Tẹ bá fẹ́ mọ̀ nípa ẹwà àti àṣà èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa wo Yorùbá Wave. Yorùbá Wave ni Ìkànnì tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, ó wà fún ọmọdé, ó wà fún àgbà. Ẹ lè rí Yorùbá Wave wò ní YouTube, Instagram àti Facebook. Ẹ̀yin ẹ kàn lọ sí èyíkéyìí nínú àwọn ẹ̀rọ orí ẹ̀rọ wọ̀nyí, kẹ́ ẹ tẹ Yorùbá Wave, ó máa jáde fún yín. Láti mọ̀ nípa èdè Yorùbá, Yorùbá Wave ní kẹ́ máa wò. Láti mọ̀ nípa àṣà Yorùbá, Yorùbá Wave ní kẹ́ máa wò. Láti mọ̀ nípa àwọn ètò àkọ́nilọ́gbọ́n, Yorùbá Wave ní kẹ́ máa wò. Èmi àti ìdílé mi, Yorùbá Wave ní à ń wò. Ẹ ṣé gan ni.
Orúkọ mi ni Ọlákúnlé Babátúndé. Mò ń gbé ní ìlú Houston, Texas. Tẹ́ bá fẹ́ kọ́ nípa èdè, àṣà àti ìpìlẹ̀ Yorùbá, Yorùbá Wave ní kẹ́ máa wò. Ẹ jẹ́ ká mọ̀ nípa èdè wa, àṣà wa, gbogbo ohun tá à ń kọ́ nílẹ̀ Yorùbá, oúnjẹ tá à ń jẹ. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ẹ̀, Yorùbá Wave ní kẹ́ wò. Ẹ ṣé gan ni o. Yorùbá Wave, Yorùbá Wave, Yorùbá Wave, òun ní ọ̀nà.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin èèyàn wa. Orúkọ tèmi ni arábìnrin Olúbùkọ́lá láti Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ǹjẹ́ ti gbọ́ nípa Yorùbá Waves? Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àwọn ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye ní èdè Yorùbá, Yorùbá Waves ní kẹ́ máa wò. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, Yorùbá Waves ní kẹ́ máa wò. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa ẹwà èdè ilẹ̀ Yorùbá, Yorùbá Waves ní kẹ́ máa wò. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àwọn ìtàn àgbọ́fikọ́gbọ́n ní èdè Yorùbá, Yorùbá Waves ní kẹ́ máa wò. Ẹ lè rí Yorùbá Waves wò lórí YouTube, Facebook and Instagram. Yorùbá Waves wà fún tọmọdé, Yorùbá Waves wà fún àgbàlagbà. Yorùbá Waves ní aṣáájú láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ gbogbo. Ẹ ṣeun púpọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Orúkọ tèmi ni Ọmọdélé Ayádáìró. Mò ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìlú New Jersey ni mo fi ṣe ibùdó. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, Yorùbá Wave ní kẹ́ máa wò. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa àwọn eré ìdárayá ilẹ̀ Yorùbá, Yorùbá Wave ní kẹ́ máa wò. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ìtàn àtohun gbogbo tó ń lọ ní ilẹ̀ Yorùbá, àwọn ìtàn lóríṣiríṣi, ìtàn àrífikọ́gbọ́n, ìtàn tó máa ṣe wá ní àǹfààní tó yè kooro àti àwọn ọmọ wa, Yorùbá Wave ní kẹ́ máa wò. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa òǹkà àwọn ilẹ̀ Yorùbá, ẹ lọ wo Yorùbá Wave. Yorùbá Wave, mo gbà fún yín.
Ẹ kú déédéé wòyí o ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni arábìnrin Ọmọbọ́láńlé Olúwadámiláre. Fẹ́ fi tó yín létí nípa ìkànnì kan tí à ń pè ní Yorùbá Waves. Ìkànnì yìí ni ẹ ti lè máa wo àwọn ètò Yorùbá tí ó jágere, tí kò ní àmúlùmálà, àwọn ètò tó ń kọ́ wa lọ́gbọ́n, ewì lóríṣiríṣi, àwọn ìtàn ilẹ̀ Yorùbá. Ó tilẹ̀ tún lè rán wa létí nípa àwọn orin tí a ti kọ ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa tí a tilẹ̀ ti gbàgbé. Ó lè ran àwọn ọmọ wa lọ́wọ́ ní ayé òde òní láti jẹ́ kí èdè Yorùbá wọn kó jágere. Ẹ lè rí Yorùbá Waves wò lórí Instagram, lórí YouTube àti lórí Facebook. Mo fi ń dá yín lójú wípé gbogbo àwọn ètò tó bá jáde níkànnì Yorùbá Waves, gbogbo wọn pátá lẹ ó máa gbádùn. Ẹ ṣeun gan ni o. Ire lójú owó rí o, ire lójú gbogbo wa yóò máa rí. Ó dìgbà kan náà.
Orúkọ tiwa ni tọkọtaya Adébísí. A fẹ́ sọ̀rọ̀ fún yín, a fẹ́ sọ fún yín nípa Yorùbá Wave, pé kẹ́ máa wo Yorùbá Wave ní ìgbà gbogbo. Ó jẹ́ ibi tí a ti lè rí àṣà gidi tó kọ́yàn nípa Yorùbá, nípa àṣà Yorùbá. Ó jẹ́ ibi tí a ti lè rí wò.
Ẹ máa wo Yorùbá Wave lórí YouTube, lórí Instagram, lórí Facebook. Ó ń sọ nípa àwọn ìtàn àdáyébá tí ń kọ́ni lọ́gbọ́n, tí ń kọ́ni lóye. Ó ń sọ nípa àṣà àti ìṣe Yorùbá.
Mi ni Olúwatóyìn Owóṣẹ́ni, mo ń gbé nílùú Èkó. Tí ẹ bá fẹ́ gbọ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó dán mọ́rán, Yorùbá Waves ní kẹ́ máa wò. Tí ẹ bá fẹ́ gbọ́ nípa àwọn ìtàn àkọ́fikọ́gbọ́n tilẹ̀ Yorùbá, Yorùbá Waves ní kí ẹ máa wò. Mò ń wo Yorùbá Waves ní ìlú Èkó. Yorùbá Waves ni mò ń wò. Ẹ máa wo Yorùbá Waves. Ẹ máa rí Yorùbá Waves wò ní YouTube àti Instagram pẹ̀lú Facebook. Ẹ ṣé.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi. Orúkọ mi ní Àdúrà Lérè Kẹ́hìndé. Tí ẹ bá fẹ́ gbọ́ mọ àwọn àṣà àti ìṣe Yorùbá, Yorùbá Wave òun ni kẹ́ máa wò. Tẹ́ bá fẹ́ máa àwọn ìtàn tó máa alárinrin táwọn ọmọ wa lè máa wò kán máa fi gbọ́ àwọn ọgbọ́n rẹpẹtẹ, Yorùbá Wave ní kẹ́ máa wò. Keep watching Yorùbá Wave. God bless you. Bye.
Orúkọ mi ni Anebe Kennedy. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Edo State ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ sí ètò Yorùbá Waves lórí ẹ̀rọ ayárabíàṣá tí Ọ̀gbẹ́ni Dairo Lawrence jẹ́ olùdarí fún. Ètò Yorùbá Waves dáa débi pé ó ń kọ́ni láṣà, ó ń kọ́ni ní èdè Yorùbá sísọ, ó jẹ́ kí á mọ púpọ̀ nínú èdè Yorùbá. Inú mi á dùn tí ẹ bá lè darapọ̀ mọ́ ètò Yorùbá Waves lórí ẹ̀rọ ayárabíàṣá ní orí Facebook, YouTube, Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ní kábàámọ̀ pé ẹ̀ ń tẹ́tí sí, ẹ̀ ń wo ètò Yorùbá Waves lórí ẹ̀rọ ayárabíàṣá. Ẹ ṣé.
Ẹ kú dédé wòyí o, ẹ káàsán gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Orúkọ tèmi ni Ọlámídé Adéṣídà láti ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó. Tí ẹ bá fẹ́ gbọ́ àwọn ìtàn tó nítumọ̀, tó jẹ́ ìtàn tó ń kọ́ni lọ́gbọ́n, tó jẹ́ ìtàn tó ń kọ́ni ní òye, tó ń mú kí ọmọdé kó gbọ́n, kí àgbàlagbà ní làákàyè sí, Yorùbá Waves ní kẹ́ ẹ máa wò. Yorùbá Waves ní kẹ́ ẹ máa gbọ́, ó ní kẹ́ ẹ máa wò ní gbogbo ìgbà. Tí ẹ bá fẹ́ gbọ́ àwọn ìjìnlẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ tó nítumọ̀ ní Yorùbá, Yorùbá Waves ní kẹ́ ẹ máa wò. Ṣé.
Ẹ ò mú kí gbogbo wa. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Yomi láti ìlú Edmonton, Canada. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo wa láti subscribe sí Yorùbá Waves. Yorùbá Waves wà lórí YouTube, Instagram, TikTok àti Facebook. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá, Yorùbá Waves ní kẹ́ máa wò. Àwa náà táwa ní Canada mi báyìí, à ń wo Yorùbá Waves látòrí YouTube. Ẹ ṣé púpọ̀. Thank you. Keep subscribing and comment, like and share. Bye.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi. Orúkọ tèmi ni Òjíṣẹ́ Ọlọ́run Olúwa Gbóhùnmí Ìdòwú. Wave, Yorùbá Wave, ó jẹ́ ètò tó kọ́ wa ní ọgbọ́n. Látìgbà tí mo ti wò ó ní Yorùbá mi ti dánmọ́rán àti tọmọ mi lórí ẹ̀rọ ayélujára Facebook àti YouTube. Ẹ wá Yorùbá Wave kí ẹ sì máa wò ó. Ìwọ tó bá ní ìpèníjà láti sọ èdè abínibí Yorùbá dáradára, lọ wá Yorùbá Wave lórí YouTube àti lórí Instagram, lórí YouTube àti lórí Facebook. Wàá rí àwọn ètò tí wọ́n ṣe síbẹ̀ tó lè kọ́ ọmọ rẹ ní ọgbọ́n, tó lè kọ́ ìwọ fúnra ara rẹ ní ìmọ̀ bó ṣe máa sọ Yorùbá. Á dára fún ọ o. Ẹ ṣé gan ni. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Lawrence Dairo. Láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni mo ti ń bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àsìkò ọdún àjíǹde. Bákan náà, mo kí ẹ̀yin brọ́dà àtẹ̀yin sísítà mi ní ti ẹlẹ́sìn Mùsùlùmí. Ẹ kú òǹgbẹ. Tí ẹ bá fẹ́ wá wo àwọn ètò tí ó gbé àṣà àti ìṣe àti ẹwà Yorùbá lárugẹ, Yorùbá Waves ní kí ẹ máa wò. Pàápàá irú àkókò yìí, fún àkókò ọdún yìí, tí ẹ bá fẹ́ gbọ́ àwọn ìtàn tí ó ń kọ́ni lọ́gbọ́n, Yorùbá Waves ní kí ẹ máa wò. Tàbí àwọn orin èyí tí ó jọmọ́ ti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, gbogbo rẹ̀ ní a kó papọ̀ sínú Yorùbá Waves. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ wo Yorùbá Waves. Yorùbá Waves ó wà lórí Instagram, ó wà lórí YouTube, ó wà lórí Facebook. Follow us and subscribe. Keep watching Yorùbá Waves. Thank you. God bless you. Bye.